Táǹkì omi làwọn eléyìí ń jí kiri, 26 ni wọ́n ti jí. Ó pẹ́ díẹ̀ tí táǹkì omi táwọn èèyàn ń gbé sókè òrùlé láti fa omi wọnú ilé wọn tàbí èyí tí wọ́n ń gbé sílẹ̀ níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ ìkọ́lé lọ́wọ́ tí ń ṣàdédé dàwátì ní agbègbè Àmúbẹ̀ọ̀hún ní Ọ̀bà tó wà níjọba ìbílẹ̀ Ndénú nípínlẹ̀ Enugu. Àwọn èèyàn sì ń ṣe kàyéfì irú olè tó ń jí táǹkì omi gbé lọ kílẹ̀ tó mọ́ lókè. Àmọ́ gbangba ti dẹkùn, kedere sì ti bẹ̀ẹ́ wò báyìí. Ọwọ́ ti tẹ àwọn méjì tí wọ́n ń ṣiṣẹ́ burúkú náà lágbègbè ọ̀hún. Chigeonu Eze, ẹni ọdún 22, àti Obinna Ezegwu, ẹni ọdún 23, lọ́wọ́ àwọn agbófinró tẹ̀ lọ́jọ́ 23 oṣù kẹrin yìí. Wọ́n láwọn lamọ̀òkùnṣìkà tí wọ́n ń fomi dáwọn aráàlú wọn lóró. Àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Daniel Ndukwe, fi léde lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 1 oṣù karùn-ún yìí sọ pé àwọn táǹkì omi táwọn èèyàn máa ń gbé sílẹ̀ lẹ̀ láti pọnmi sí fún iṣẹ́ ìkọ́lé, ìyẹn láwọn ibi tí iṣẹ́ ìkọ́lé bá ti ń lọ lọ́wọ́, làwọn afurasí yìí yàn láàyò jù láti jí gbé. Wọ́n níbi tí wọ́n tún ti fẹ́ jí àwọn táǹkì méjì gbé láàrin òru níbi tíṣẹ́ ìkọ́lé kan ti ń wáyé lọ́wọ́ ti tẹ̀ wọ́n kí wọ́n tó fà wọ́n láwọn ọlọ́pàá lọ́wọ́. Alūkkóró ọlọ́pàá ní nígbà táwọn bẹ̀rẹ̀ ìwádìí, wọ́n jẹ́wọ́ pé yàtọ̀ sí táǹkì méjì tí wọ́n mú àwọn nídìí ẹ̀ yìí, àwọn ti kọ́kọ́ jí táǹkì méje kan, àwọn sì ti jí táǹkì 17 kan ṣáájú ti méje. Wọ́n láwọn ń wá ọ̀nà táwọn yóò fi kó wọn lọ tà ní àkàrà fi tú sépo. Àwọn ọlọ́pàá ní kí wọ́n mú wọn lọ síbi tí wọ́n tọ́jú àwọn táǹkì náà pamọ́ sí, wọ́n sì ṣe bẹ́ẹ̀. Táǹkì omi rẹpẹtẹ ni wọ́n bá níbẹ̀ lóòótọ́ tó jẹ́ pé wọ́n jí wọn pamọ́ síbẹ̀ ni. Ndukwe ní àwọn kan lára àwọn tí táǹkì wọn sọnù ti yọjú, wọ́n sì ti dá táǹkì wọn mọ̀. Ó ní ìwádìí sì ń tẹ̀síwájú àti pé àwọn afurasí náà máa tó balẹ̀ sílé-ẹjọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.